Ajé wá mi wá o nílé ayé. Ajé wá mi wá o, mo mà ti ṣe tuntun. Àjẹyálé mi mo ṣẹ̀ràn ọ̀gẹ̀dẹ̀. Ajé wá mi wá o nílé ayé. Ajé wá mi wá o, mo mà ti ṣe tuntun.
A kí yín káàbọ̀, Àyìnkẹ́ Dayọ̀ Kújẹ́rẹ́ lórúkọ tèmi. Ẹ káàbọ̀ sí Olókun Festival 2022.
Ajé wá mi.
Ajé ògúngún nísọ nísọ bògì.
Ajé wá mi wá o, mo mà ti ṣe tuntun.
Ajé tó bá ń bẹ nípò àwùsí èdè lóní kò dé.
Ṣẹ̀ràn ọ̀gẹ̀dẹ̀.
Tó bá ń bẹ ní dòrò màwùsí ọ̀bọ̀bọ̀ lóní kọ́ mọ̀mọ́ tí ẹ bọ̀.
Nílé ayé.
Tó bá ń bẹ níwọ̀n rẹ̀ bí ojúmọ́ rẹ tí wọ́n wá kó pọ̀ mọ́ sọ̀sẹ̀ rárá.
Yèyé ológun. Òṣòdú ọdún yìí wàá tún sẹ̀mí sí. Àwa la ṣe 2021. Àwa la tún kọrin ní 2022. Máa tún kọrin ní 2023, 24, 25, 26, 30, 40, 50. Yèyé ológun. Yèyé ológun. Ẹgbẹ̀rún kí n bá yèyé. Ta ló sọ páwò ní màá bá báyìí àní màá bá Adésínà. Ta ló sọ páwò ní màá bá báyìí àní màá bá. Yèyé olókun, bàbá olóyè rẹpẹtẹ.
Ajé ta mú òkúta.
Àríjẹ, àríwú, àrípè, àríná, ojú màmá tẹ̀lé. Mọ́dúnmọ́dún wáyé ká máa ṣe ọdún kan tó wáyé àwọn ìtọ́nà bó ṣe balẹ̀ ẹ̀ gbangba bẹ́ẹ̀ láyé a máa fa ìsọ̀rọ̀ atẹ́gùn burúkú màmá fẹ́lẹ̀ ní ojú ẹni máa fọ́ ìwé ní màmá wa kọ́ àtọkùnrin àtọ́bìnrin àti sọdún àwọn ṣe gbangba láyé tó.
Ọ̀pá yìí, ọ̀pá ẹgbẹ́ ni, ọ̀pá ẹgbẹ́ Eléríkò. Oríṣiríṣi ẹgbẹ́ ló wà, a lè máa sọ yẹn bí ọ̀rọ̀ tó gùn ni, ṣùgbọ́n ọ̀gbá ẹgbẹ́ lélẹ̀, ẹgbẹ́ Fúntọ́ Eléríkò, ọ̀pá ẹgbẹ́ Fúntọ́ Eléríkò lélẹ̀, ẹgbẹ́ Eléríkò.
Ọ̀pá Eléríkò.
Eléríkò, Eléríkò ẹgbẹ́ ni Eléríkò. Oríṣiríṣi ẹgbẹ́ ló wà. Kí n dúpẹ́ lọ́wọ́ ìyàwó mi. One and then ẹlẹ́nkejì, mo múra gẹ́gẹ́ bí ọmọ onímọ̀lẹ̀, then ògbóǹtarìgì ọmọ Yorùbá, ojúlówó ọmọ Yorùbá. Mo dẹ̀ kó ọ̀pọ̀lọpọ̀ ìlẹ̀kẹ̀ ifá mi sọ́rùn, ìlẹ̀kẹ̀ àwọn òrìṣà mo kó sọ́rùn ọrùn.
Ajíjó bàtà, kí ló dé? Mi ò lè sá lọ fún yín o. Ẹ lè sá lọ. Àkọ́kọ́ náà, ìmúra tẹ́ ẹ mú lẹ́nu. Ìlú bọ́lẹ́ lọ, àti wípé irú ìmúra yìí, kí ló máa ń pè ní ilẹ̀ Yorùbá?
Ìmúra mi lè ní mo gbé àṣà àti ṣe Yorùbá ga through Olókun Festival ni. Tẹ́ bá wo ìmúra mi, a máa rí pé funfun nẹ́nẹ́ ni mo wọ̀. Títí kan tá à ń ṣe nígbà ilé ni à ń ṣe Olókun Festival. A dẹ̀ pé funfun funfun lé Olókun pẹ̀lú àwọn ewé ìyàwó mi. Ẹ̀ pé Olókun ó dìrẹ̀ pọ̀ mọ́ ajé ni. So ajé Olókun a máa fi lé wa ṣe ibùgbé o.
Àjẹyálé mi mo ṣẹ̀ràn ọ̀gẹ̀dẹ̀.
Ìwọ kọ́ ló dá mi, ìwọ kọ́ ló dá mi, oṣù ń sọ̀rọ̀ bí Elédùmarè, ìwọ kọ́ ló dá mi. Bọ́wọ́ lu ni kò lè pa ní, bọ́wọ́ lu ni kò lè pa ní, igi tí a fẹ̀yìntì tí ọ̀gbẹ́ni dúró, bọ́wọ́ lu ni kò lè pa ní. Ọdún wọn nípa àwọn jẹ́ òtakọ́tabo àkàlàmọ́ wòye alára àkàlàmọ́ gbọ́ òyìnbó. Yèyé Fáṣọlá o, ẹnì pa dídá o, ọdún wọn nípa ọjẹ́ ò tọmọtọmọ àkàlà Yèyé Fáṣọlá. Yèyé Fáṣọlá mo ní òní pa Ọdẹ pẹ̀rọ òkété, ikú oró wa kété, kárùn oró wa kété. Ẹ máa pé kò ṣẹ, ẹ máa pé kò ṣẹ. Lèyẹ Fáṣọlá alára, ó yẹ máa gbọ́, ó ní olókùn làgbà omi yéèyà, olókùn làgbà omi, olókùn làgbà omi yéèyà, olókùn làgbà omi, tí kí kókó bọ̀wọ̀, olókùn, olókùn làgbà omi, olókùn làgbà. Lèyẹ Fáṣọlá, àmọ́lẹ́wà bí ọjọ́ tí gbogbo ẹgbẹ̀ wọ̀, olókùn, olókùn.
Ó wù mí kó máa ká kí gbogbo ìlú wa, orílẹ̀-èdè Nàìjíríà yìí, ká support ẹ̀ kó máa wà okay, because this is the best. Eléyìí dáa gan. Ẹ̀ à ń gbé àṣà wa lárugẹ ni. Eléyìí òyìnbó máa ń pè ní awakening, as in à ń jí gbogbo nǹkan tó ti sọnù, à ń jí dìde padà. Ó dùn. Bàbá mi wà ń bí Ọọ̀ni Ifẹ̀, gbogbo àwọn èèyàn ńláńlá, ọba ọba táwa ń wò bí Ọlọ́run, à ń wò wọ́n, ọ wà ń bí.
Àti Olókun Festival, inú mi máa ń dùn nítorí pé Yèyé Lára Fáṣọlá wọ́n gbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ. Olókun tó dẹ̀ ń ṣe ìdẹ̀rẹ̀, a máa ń rí oríṣiríṣi àwọn èèyàn tí wọ́n ń ṣe eré tó ń pọ́n àṣà Yorùbá lé, nípa ijó ni, nípa ìlú ni, nípa ewì ni, nípa wọ́n yẹn ń bọ Olókun ni, nípa wọ́n yẹn ń bọ gbogbo àwọn òòṣà tó kù ni. So Olókun Festival ó jẹ́ òun pé ó kó wa ní ọgbọ́n bá ṣe máa gbé àṣà àti ìṣe wa lárugẹ.
Adúpẹ́ àṣẹ ìṣàmọ́dún o, Yèyé Olókun, Yèyé Ọmọlára Fáṣọlá, àṣẹ ìṣàmọ́dún o. Àjọṣe òun àti Ọlọ́run kò ní bàjẹ́, àjọṣe òun pẹ̀lú Ifẹ̀ kò ní bàjẹ́, àjọṣe òun àti ọba Ògúnwùsì kò ní bàjẹ́. Gbogbo wa àáṣe mí lágbára Ọlọ́run, àáṣe pẹ́pẹ́pẹ́ o.
Lóṣooṣù ọwọ̀ nílẹ̀ Oòduà.
Ọ̀pọ̀lọpọ̀ ọdún ni wọ́n ó ṣe láyé. Ọdún Olókun ó jẹ́ ọdún pàtàkì ní ilẹ̀ Yorùbá fún gbogbo ọmọ Yorùbá tó bá jẹ́ ọmọ abómiwáyé. Ọdún Olókun ó jẹ́ ọdún pàtàkì fún wa láti máa ṣe, nítorí pé à ń rántí orírun wa, ibi tá a ti wá. Ó jẹ́ ọdún pàtàkì fún ọmọ Yorùbá láti máa ṣe, àti ọkùnrin àti obìnrin ló yẹ ká máa ṣe ọdún Olókun láti fi gba oore lọ́wọ́ Olókun, lọ́wọ́ Olódùmarè, ọba adẹ́dà, ọba àṣẹ̀dá wa.